Ẹ káàbọ̀ sórí channel wa Yorùbá Man Code. Èmi ọ̀rẹ́ yín Ayọ̀délé Owóyẹlé ló tún mú ètò tòní wá. Ẹ ṣé.
Nínú ẹ̀yin tẹ́ tí ń bá wa bọ̀, mo kí yín, ẹ kú oríire o. Nínú fídíò eléyìí, a fẹ́ ṣe website àkọ́kọ́. Iṣẹ́ tá a ti ń sọ̀rọ̀ rẹ̀ náà tipẹ́tipẹ́ náà lélẹ̀. So a fẹ́ ṣe website àwa àkọ́kọ́ nínú fídíò yìí. Ṣùgbọ́n ká tó bẹ̀rẹ̀ ohun gbogbo, ká fi ti Olúwa ṣáájú. Ẹni tí Olúwa ní ilẹ̀ àti ẹ̀kún rẹ̀, ayé àti àwọn tí ó tẹ̀dó sínú rẹ̀. Olúwa ọba oníbú ọrẹ, tí wàá má dọwọ́ rẹ o, Olúwa ṣàánú fún wa o. Gẹ́gẹ́ bí mo ṣe ń bá ètò lọ, mo ní àti gbé pọ́ọ̀tì ọbẹ̀ kalẹ̀ báyìí, ó kù ká máa kó èròjà sí àjà, ẹja, ẹran, ata, nǹkan kan, ẹ̀fọ́ ńlá fi ń pilẹ̀ website bẹ́ẹ̀ ní sèbẹ̀ ló ṣe rí. So kò sí àrà click lórí index.html. Ó ṣeéṣe kẹ́ máa béèrè pé, "Ah, báwo la ṣe tún débí?" Kí n kàn sáré fi hàn àwa tá a wà nílé. So tí máa close window yìí, máa tẹ close, mo gbé ọwọ́ mouse mi wá sórí ẹ̀, mo tẹ left click, ìyẹn close. Mo fẹ́ fi hàn àwa tá a wà nílé bí mo ṣe dé inú window yẹn. Tẹ bá click lórí start, start mi báyìí, start, tẹ bá tẹ start, tẹ bá tẹ file, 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 a gbé program kan wá. Bó kàn jẹ́ Windows 8 lẹ́wà, ó ṣeé ṣe kó gbé wá. Kì í ṣe Windows 10 nìkan ní kíní yìí wà, but ó jọ pé ó wà ní àwọn Windows tó kù. So tẹ bá ti rí, tẹ bá ti tẹ file, ẹ rí File Explorer. Tẹ̀yin tẹ bá tẹ̀, tẹ́ ẹ bá rí, ẹ comment nínú comment section, màá ṣàlàyé ohun tó ṣẹlẹ̀ tí kò fi jáde. So ẹ click lórí File Explorer. Tẹ bá ti click lórí File Explorer, ẹ wá wá sí apá òsì níbí, ẹ click lórí desktop. Tó bá pẹ́ tí ń bá ètò yìí bọ̀, ó yẹ kẹ́ ẹ ti ní àpótí kan nínú desktop. Inú ẹ̀ ló wà nínú desktop tá ń pè ní Bisola Aláṣọ. So tó bá ti click lórí àpótí, ẹ lè right click. Tó bá yẹ pé ẹ click open, kò sí àpótí. Inú àpótí yẹn, tẹ́ bá rántí, ẹ̀yin tẹ́ bá wo file video wa, ẹ rí pé a ti create file kan, eléyìí náà ń pè ní file. A ti create file kan tó ń pè ní index.html. So òun lélẹ́yìí now báyìí, fáìlì kò sí ohunkóhun nínú ẹ̀. So kí n ṣe kí n ṣí báyìí lójú yín. Tí n bá right click lórí fáìlì, mo right click lórí ẹ̀, mo ní wá sí open with, kó ṣí pẹ̀lú. Màá ní kí la fẹ́ ṣí pẹ̀lú? Mo fẹ́ ṣí pẹ̀lú app tó jẹ́ pé browser, torí òun ló máa mọ̀ bí a website yẹn ti ṣe àbí kò tíì ṣe. Bí ẹni tọ́ ọbẹ̀ lálẹ́ lè, a fẹ́ tọ́ ọbẹ̀ lábàá ká wò pé, ah, ṣé ọbẹ̀ yìí dùn àbí kò dùn? So I click lórí ẹ̀, Google Chrome, mo click lórí ẹ̀ yẹn. Ṣé rí, ó ní lókè, ó gbé circle wá. Circle yẹn kò ní logo kankan. Website lélẹ́yìí báyìí o. Ẹni irú website wò lélẹ̀ ẹ̀, bí gbogbo website ṣe máa ń rí lélẹ̀ níbẹ̀rẹ̀ ayé wọn, kó tó di wípé a máa máa fi ẹ̀fọ́ sí, a máa máa fata sí kó lè dùn. So circle ìyẹn logo website. Eléyìí ni orúkọ website tó yẹ ká kọ àti kọ. Ó ní website yìí, ó ní orí kọ̀ǹpútà mi nìkan ló mọ̀ wá. Ọ̀lẹ́rìí ó ní C, ó ní U, C drive, nínú àpótí tó jẹ́ user, nínú àpótí tó jẹ́ disk I, nínú àpótí tó jẹ́ desktop, nínú àpótí tó jẹ́ Bísọ́lá Aláṣọ. Nínú àpótí yẹn, fáìlì kan wá ń bẹ nínú ẹ̀, yẹn náà ń pè ní index.html. Yẹn ní website. HTML èdè website nìyẹn. Index ní orúkọ fáìlì, ṣùgbọ́n tá a fẹ́ kó sínú fáìlì yẹn, èdè ọ̀rọ̀ tá a fẹ́ fi sínú ẹ̀ náà ń pè ní HTML. So a ti kalẹ̀ sí bíbá ẹ̀rí pé ó sọ pé fáìlì, ó ní fáìlì ni. Website tá à ń ṣe lọ́wọ́lọ́wọ́ ń sìn, èmi nìkan ni mo lè rí, kò tí mi ò tí ì gbé síbi tí gbogbo àgbáyé ti lè rí, torí pé ká tó máa serve ọbẹ̀ ní party fún àwọn tó wá síjọ, ó yẹ ká kọ́kọ́ ká sí ọbẹ̀ ọ̀hún, ká tọ́ wò ní kọ̀rọ̀, ká wò pọ́ bẹ́ẹ̀ dùn àbí kò dùn, ká tó gbé síta fún àwọn aráalé. So tí a bá ti ń ṣe website, ẹ̀yin lẹ máa kọ́kọ́ rí kí gbogbo aráàlú, Gbogbo ará àdúgbò ó tó rí, kí gbogbo ará àgbáyé ó tó rí, ẹ ti tọ́bẹ̀ làpọ̀ pé ọbẹ̀ dùn. So website náà lélẹ̀. Tẹ́ bá rí báyìí, gbogbo ẹ̀ báyìí funfun bala ni, torí ẹni bá gbé ìkòkò ọbẹ̀ kaná, bí ó bomi sí, tí ó bàtà sí, tí ó fi epo sí, kò sí nǹkan tí ó bẹ̀ nú ìkòkò. Ẹ̀rí bá rí báyìí, website lélẹ̀ báyìí, ẹ̀rí pé kò sí nǹkan tó wà nínú ìkòkò, kò sí o, kò sí, torí pé àti ìfi nǹkan kan sí. So tá a bá fẹ́ kó nǹkan sí nsìn, á lọ sí, à ń fẹ́ máa mú yín lọ síbì kan, torí nǹkan tí ọbẹ̀ eléyìí máa ń gbà ọ̀tọ̀ ni. So a lọ síbì kan, mi èmi ò há nǹkan ó máa mú yín wá sí another tab. Ẹ tẹ plus níbí báyìí, ìyẹn new tab. Tẹ bá ti tẹ plus yẹn, àwa lọ sí www.google.com. Máa tẹ̀ sínú ibi báyìí tán pè ní address bar, òun ni mo fẹ́ tẹ̀ lọ́wọ́ yìí. So nígbà tí mo tẹ www.google.com tán, mo tẹ enter key lórí keyboard, ó wá gbé wa wá síbí. N tá a máa ṣe báyìí ni wípé a máa search fún kinní kan wọ́n ń pè ní W3 School. W3 School, ok, W3 School, W3 School. So a click lórí ẹ̀, ok, àbí kẹ́ ẹ tẹ enter, enter náà dá. W3 School. Ẹ wá sọ pé báwo ni tí wọ́n ṣe jẹ́ kẹ́ kí ló dé tá à ń lọ síbẹ̀? Àwọn ti gbé ilé ìwé kalẹ̀ lórí íńtánẹ́ẹ̀tì fún àwọn tó bá fẹ́ kọ́ irú iṣẹ́ tí mo fẹ́ kọ́ ẹ̀yin aráalé. Ṣùgbọ́n ó ṣeéṣe kí àwa tó wà nílé ká má mọ̀ pé ilé ìwé ọ̀fẹ́ wà. Èmi kẹ̀ fẹ́ jẹ́ kí àwọn aráalé mọ̀ pé ẹlòmíràn gan kí n tó débí ti gbé ilé ọ̀fẹ́ kalẹ̀. Èmi kàn mú ilé ìwé tó ṣe, mo mú wá fún yín ní èdè Yorùbá, ní èdè ìyá wa. Alright, so tá a bá ti débẹ̀ tó ti wá, a click lórí líǹkì W3 School Online Web Tutorials. Tá a bá ti click lórí ẹ̀, ẹ̀yin náà lè dá nìkan wá síbí o. Tá a bá fẹ́, ẹni tó bá fẹ́ kàwé, kó fẹ́ kí ìwé yẹn kó yá, tó jẹ́ wípé ó lè dá nìkan ṣe, ó lè kó máa ṣe lọ. Tó bá ní ìbéèrè, kó message mi lórí YouTube, àbí kó message mi, tó bá rí email mi, kó message mi, àbí tó bá comment lórí YouTube, màá gbìyànjú láti dá ẹni bẹ́ẹ̀ lóhùn. Kì í ṣe gbogbo nǹkan ní mo mọ̀ o, ṣùgbọ́n Ọlọ́run á máa kọ́ wa mọ̀ ṣe. Á wà sí inú tutorials. Ẹ̀rí mo click lórí ẹ̀mí báyìí, eléyìí náà ń pè ní menu ọ̀hún ní èdè website. A máa ń pè eléyìí níbi funfun yìí ní navigation. Navigation, navigation náà ń pè eléyìí tó funfun lókè. Eléyìí tó wà láàárín náà ń pè ní tó dúdú, tó dàbí kọlọ èédú yìí, tó dàbí èédú yìí náà ń pè ní content. Content ní gbogbo eléyìí wọ̀nyí, gbogbo kì í ṣe dúdú yìí nìkan, gbogbo eléyìí tí wọ́n rí wọ̀nyí náà ń pè ní content. Content, nǹkan tó wà nínú website náà. Ẹ̀rí púpọ̀ díẹ̀. Gbogbo nǹkan tẹ́ ń rí wọ̀nyí, gbogbo ẹ̀ náà, àwọn tó gbé website kalẹ̀ ṣetán láti kọ́ yín ní ọ̀fẹ́. Nǹkan tán kàn nílò láti ọ̀dọ̀ àwọn aráàlú ni wípé kí a ní ọkàn tó fẹ́ kàwé, ọkàn tó fẹ́ mọ̀ sí, ọkàn kó kàn ní determination náà need látọ̀dọ̀ wa. Ó ti wà ń bẹ̀, káwa kan lọ bẹ̀, ká lọ lò ó, ká kà á, ká kọ́ṣẹ́ mọṣẹ́ ni. Wọ́n ní ká wá kọ́ṣẹ́ mọṣẹ́ ni. So n fẹ́ kí a mọ̀ wọn. So máa scroll down títí dé parí. Ṣe é rí ní ìsàlẹ̀ pátápátá tí mo scroll down dé ibi tí mo scroll down, nǹkan tí mo fi ń scroll down lélẹ̀ fún àwọn ará ilé tí ò bá mọ bí mo ṣe ń ṣe. Ṣe é rí mouse mi, ó ní kíní láàárín? So tí máa ti ń yí sókè sísàlẹ̀ bíi bọ́ọ̀lù, a máa lọ òkè, a máa lọ ìsàlẹ̀. Ìyẹn náà ń pè ní scroll wheel. Ó ní mo ń lò tí mo fi ń scroll down. Mi ò sọ nínú mouse video tí mo ṣe níjọ́sí, mo wá ní kí n sọ́ọ̀sì. Ẹ̀rí báyìí, nígbà tí mo yí sí ọwọ́ òkè lọ síwájú, ó ń scroll sókè. Nígbà tí mo yí sí ọwọ́ ìsàlẹ̀, ó ń scroll lọ sísàlẹ̀. So kí yẹn wà níbẹ̀. Now, ní ìsàlẹ̀ níbí ní ibẹ̀ ni wọ́n ń pè ní footer, ìyẹn ẹsẹ̀ ìtìsẹ̀ àbí nǹkan ìtìsẹ̀. Nǹkan tó máa ń wà níbí ni àwọn nǹkan tí a bá sọ nínú navigation, tá a sọ nínú content, then àwọn tó jẹ́ wípé ó ṣe pàtàkì ṣùgbọ́n wọ́n lè gbẹ̀yìn, àwọn náà máa ń kó sí ìsàlẹ̀ níbí. So ṣe rí, Copyright náà, èyí báyìí ló ti máa ń fara hàn sẹ́rí. Ok, ó ní W3 Schools is optimized for learning. Àgbésílẹ̀ fún àwọn tó bá fẹ́ kẹ́kọ̀ọ́, tá fẹ́ mẹ̀kọ́, tí wọ́n dẹ̀ fẹ́ ṣe, tá fẹ́ ṣe training, àwọn náà gbé kalẹ̀ fún. So gbogbo wọ́n dẹ̀ ṣe àpẹẹrẹ lóríṣiríṣi síbẹ̀ fún àwọn tó bá fẹ́ kọ́ṣẹ́ tí mo fẹ́ kọ́ àyìn ara lé. Alright, so mo ń scroll padà lọ sókè nísìnyí. Oríṣiríṣi èdè lẹ lè kọ́ níbí báyìí tó dẹ̀ máa mówó gọbọi gọbọi wá, owó ńláńlá. Èyí tó kàn ṣe ni pé kéèyàn wá síbẹ̀ kó ká, ọ̀fẹ́ ní gbogbo rẹ̀. Alright, ká tẹ̀síwájú. Màá wá sí tutorials ní orí header kíná ilé wọn pè lé ní navigation. Màá wá sórí tutorial nínú navigation mi báyìí. Eléyìí ni logo website yẹn, W3 logo wọn nìyẹn. Màá wá sórí tutorials, màá click ẹ̀. Tí màá ti wá sórí tutorials, màá ní a ní oríṣiríṣi tutorial ló ní: chemistry, maths, English, but kì í ṣe yẹn là ń ṣe ń bí. Ó ní learn HTML, learn CSS, odindi èdè kan lélẹ́yìí, odindi course kan. Learn CSS, odindi èdè kan lélẹ́yìí, odindi course kan. Learn RWD, odindi èdè kan lélẹ́yìí, ọ̀ ṣe bá ṣe ń ṣiṣẹ́, odindi course kan. Learn Bootstrap, odindi èdè kan lélẹ́yìí, odindi course kan. Learn W3 CSS, odindi èdè kan lélẹ́yìí, odindi course kan. Learn colors, odindi èdè kan lélẹ́yìí, odindi course kan. Learn icons. Àṣírí tí mo dẹ̀ fẹ́ kí àwa ará ilé kí a mọ̀ ní wípé bí o bá ṣe mọ̀ sí, pẹ̀lú àtìlẹ́yìn Ọlọ́run, pẹ̀lú àdúrà, bẹ́ẹ̀ ni owó rẹ̀ ó ṣe pọ̀ sí. So bó bá ọ̀fẹ́ dẹ̀ ní gbogbo rẹ̀, ọ̀fẹ́ ni. Nǹkan tí o bá dẹ̀ kọ́ níbí, o lè lọ fi ṣiṣẹ́ ní Google, o lè lọ fi ṣiṣẹ́ ní Yahoo, o lè lọ fi ṣiṣẹ́ ní ibikíbi káàkiri àgbáyé, ibikíbi tí wọ́n bá ti ń lo ẹ̀rọ kọ̀ǹpútà, tí wọ́n sì ń lo íńtánẹ́ẹ̀tì, gbogbo bẹ́ẹ̀ ló ti lè fi ṣiṣẹ́. So kí a máa fẹ́ kí àwa táwa nílé ká máa àṣírí yẹn. So but eléyìí tá a fẹ́ kọ́ níbí náà pè ní HTML. So owó tó máa ń san Nàìjíríà, ká sọ pé wọ́n ń san 200,000 per month ní Nàìjíríà, kì í ṣe iye tó ń san nìyẹn o, but around that number yẹn, tòsí number yẹn náà ló wà. Ká sọ wípé wọ́n san ₦200,000 per month ní Nàìjíríà, ní ìlú Amẹ́ríkà wọ́n lè máa san 1 million per month. Ní ìlú London wọ́n lè máa san 700,000 per month. Kó só kì í ṣe iye téèyàn bá ń gbà nílùú kan ló máa gbà nílùú mìíràn. Tiẹ̀ ní kó o mọṣẹ́, kó o ṣáà mọṣẹ́. Alright, ká lọ sí learn HTML. Máa left click lórí ẹ̀ báyìí, learn HTML. Mo fẹ́ kọ́ ìyẹn, èdè yẹn ni mo kọ́kọ́ fẹ́ kọ́ kí n mọ̀. So a wá síbí, a ṣàlàyé ẹ̀ ní tùbí ìnùbí. HTML is the standard markup language for web pages. Fún àwọn tí yóò bá mọ̀ túmọ̀ ọ̀rọ̀ tí mo sọ yẹn, ó ní pé èdè tá a fi ń gbé website kalẹ̀ ni tó sọ nìyẹn. Ó dẹ̀ ní ó rọrùn láti kọ́. In fact, tẹ bá tẹjúmọ́ dáadáa, ẹ gbádùn ẹ̀. Alright, ó ní easy learning, kọ́ pẹ̀lú ìrọ̀rùn. Ìwọ fúnra ẹ̀ gan dán wò, try it yourself, dán wò. So n tí máa kọ́kọ́ ṣe ni wípé mo máa gbé example yìí, máa gbé example yìí, mo fẹ́ copy ẹ̀ ni o. Ẹ wá sọ pé báwo ni mo ṣe ń copy ẹ, kí n wo bí a mo lè fi hàn ẹ̀yin ará ilé. So tí má ti máa gbé ọwọ́ wá sí ẹ̀yìn eléyìí báyìí, mo fẹ́ fi hàn yín ní bí mo ṣe ń ṣe o. So tí má ti gbọ́ wá sẹ́yìn eléyìí, màá wá kò dúró síbẹ̀, but ẹ má worry nípa yẹn, màá tún tún ṣe. Ẹ wá tẹ left click yín, ẹ tẹ̀ mọ́lẹ̀, ẹ tẹ̀ mọ́lẹ̀ síbẹ̀, ẹ dì mú. Tẹ bá ti dì mú, ẹ wá máa sún ọwọ́ yín lórí tábìlì, a wá bẹ̀rẹ̀ sí ní máa highlight ẹ̀. Eléyìí ṣòro díẹ̀, ṣùgbọ́n tẹ bá gbìyànjú, ẹ get ẹ̀. For ẹ̀yin kan, ó ṣeé ṣe ká ara àwọn tó wà létí wọn ní irú ẹ̀rọ mouse báyìí. Ẹni tí ò bá ní mouse tó ń lò pẹ̀lú laptop ẹ̀, á rọ̀ yín lọ́rùn tẹ́ bá lè wá mouse rà tẹ́ lè máa fi ṣe. Ṣùgbọ́n tẹ́ ẹ̀ bá dẹ̀ ní mouse, ẹ lè ṣe náà lórí laptop láláì lo irú mouse yìí. Ẹ lo kíni tẹ́ fi ń gbé ọwọ́ mouse yín kiri látàárọ̀ ni. Ẹ gbà ní ẹ̀ẹ̀kan, ẹ gbà lẹ́ẹ̀kínní, ẹ wàá gbà ní ẹlẹ́ẹ̀kejì, ẹ fi ká gbá trackpad yín lẹ́ẹ̀kínní, ẹ tún fi ìka gbá trackpad yín bí tẹ́ ti ń gbọ́ mouse yín kiri yẹn ni mo ń pè ní trackpad. Ẹ fi ìka gbá lẹ́ẹ̀kínní, ẹ fi ìka gbá lẹ́ẹ̀kejì.
Lẹ́lẹ́kejì yẹn, ẹ gbọ́dọ̀ bọ́wọ́ kúrò, ẹ gbọ́wọ́ dúró, ẹ wá bẹ̀rẹ̀ sí ní máa sún ọwọ́ òun. Bẹ́ẹ̀ ṣe máa ṣe nìyẹn tẹ̀yin tẹ́ bá lo laptop, tẹ́ ẹ lo mouse, wọ́n á pè yẹn ní selection. So ẹ wá bẹ̀rẹ̀ sí ní máa sún ọwọ́ òun. Tẹ́ bá ti wá highlight ibi tẹ́ fẹ́ highlight, ẹ wá gbé ọwọ́ tẹ́ tẹ̀ mọ́lẹ̀ yẹn, ẹ wá gbé sókè, ẹ gbé sókè, ẹ gbé sókè kúrò. So kí n ṣe báyìí lójú yín. So mo òun náà mo ṣe. Ó rọrùn pẹ̀lú mouse tẹ́ bá ní mouse, ṣùgbọ́n tó bá fẹ́ lò pẹ̀lú laptop, ẹ gba ọwọ́ báyìí, ẹ ṣọwọ́ báyìí, one, two, ẹ wá gbọ́wọ́ dúró, ẹ wá bẹ̀rẹ̀ sí ní ẹ bẹ̀rẹ̀, ẹ gbé. Tẹ́ bá ti gbé ẹ̀yìn mouse yín dé ibi tẹ́ ti fẹ́ bẹ̀rẹ̀ sí ní select, ibi tẹ́ ti fẹ́ kùn ní blue, tẹ́ bá ti gbé mouse yẹn, ẹ gba lẹ́ẹ̀kínní pa, kò gbọdọ̀ slow, kíákíá ni, pa pa lẹ́ẹ̀mejì, tẹ̀tẹ̀ lẹ́ẹ̀kínní, ẹ tún tẹ̀ ní ẹlẹ́ẹ̀kejì, one, two, ẹ wá bẹ̀rẹ̀ sí ní máa sún ọwọ́, á bẹ̀rẹ̀ sí ní máa tanná blue sí orí àwọn ọ̀rọ̀ wọ̀nyẹn títí débi tí mo ṣe tèmi dé yìí. Tẹ́ bá ti débẹ̀, ẹ wá gbé ọwọ́ kúrò lórí trackpad, gbogbo ẹ̀ á dúró bẹ́yẹn. So but báyìí, tẹ́ bá fẹ́ gbé ọwọ́ mouse ibi tí ó blue yẹn, ẹ gbọ́dọ̀ rọra máa ṣe jẹ́jẹ́jẹ́ ni, ẹ rọra gbé ọwọ́ mouse yẹn. So màá ṣe nísìn, mo fẹ́ gbé ọwọ́ mouse mi padà wá sí ibi tí blue yọ sí, màá wá ṣe kíní kan, màá right click, right click. So nǹkan tí mo kọ́ yín yẹn ni bá ṣe ń ṣe selection. Ẹ fẹ́ yọ àwọn, ẹ fẹ́ ṣe ẹ̀dá àwọn ọ̀rọ̀ kan láti nǹkan tẹ́ ẹ̀ ń wò. So mo right click ni, mo tẹ button tó wà lápá ọ̀tún, mo wá tẹ copy. Mo copy ẹ̀. Then nígbà tí mo copy ẹ̀ tán, mo wá sí orí n tí mo fẹ́ ṣe báyìí ni wípé tí mo ti copy yẹn tán, kọ̀ǹpútà á há sórí. Mo sọ fún kọ̀ǹpútà pé kó há nǹkan tí mo highlight yẹn, nǹkan tí mo palárò yìí, kó há sórí. Tó bá ti há sórí, àwa ní ìdá tí wá síbì kan bí. Ẹ ká tó click file, a lè click file, ká click File Explorer. So no, a click start, start ní start, a wá type File Explorer, File Explorer. So àbí kẹ́ tẹ file nìkan, kọ̀ǹpútà á ti yé kọ̀ǹpútà pé File Explorer lè fẹ́ sọ. So a gbé wá, ó ní best match, eléyìí tó bá mu jù. So ẹ click File Explorer. Tó bá ti wá, ẹ wá click, ń bọ̀, ẹ click desktop níbi báyìí, ó máa yọ ọ́ bí desktop. Ẹ bá ti click ẹ, ẹ rí Bísọ́lá Aláṣọ níbi tá a bá ṣe dé. Ok, so tẹ bá wọ́n dà pé báwo ni mo ṣe ṣe yẹn, mo tẹ̀ lẹ́ẹ̀mejì léraléra bí eléyìí, jẹ́ kí n fi hàn yín àrìn tọ́ra àwọn èèyàn ará ilé kẹ́ ẹ tún lè mọ̀ yẹn. Ó ń bọ̀, irú mouse tí mo ń lò ló jẹ́ kó rí báyìí. So òun lélẹ̀, ẹ̀ẹ̀mejì. So tí mo bá ń bàtà wá wọnú ẹ̀, á click lórí eléyìí.
Tẹ́ bá gbádùn channel wa, ẹ jọ̀ọ́, ẹ comment. Tẹ́ bá ní any question or tẹ́ fẹ́ béèrè, ẹ comment and kẹ́ ẹ like, kẹ́ ẹ lè bá wá lè share fún àwọn ọ̀rẹ́ yín. Ẹ jẹ́ káwọn ọ̀rẹ́ yín mọ̀ sí Yorùbá Man Code. And ẹ jọ̀ọ́, kẹ́ ẹ subscribe. Bẹ́ẹ̀ bá dẹ̀ ṣe ń subscribe, kẹ́ máa fi ẹ̀kan kẹ́ máa fi click notification bell, so bí àwọn fídíò wa bá ṣe ń jáde síta, kẹ́ ẹ lè máa rí wò, kẹ́ ẹ lè máa receive alert pé a ti fi fídíò síta, tẹ́ tún lè lọ wò. Thank you so much. Thank you and God bless you.